Ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta ni ká fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta ni ká fi ọ́ wé? Fi ọ́ wé, ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta ni ká fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta ni ká fi ọ́ wé? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba o? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta ni ká fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta ni ká fi ọ́ wé? Bàbá wa àti Ọlọ́run wa, a kí yín lónìí ọjọ́ 18 oṣù kẹsàn-án 2022. Bàbá Jésù, ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn, ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn, ẹ gba ògo, àjíǹde àti ìyè, a gbé yín ga. Ẹ̀yin ni Ọlọ́run wa, ẹ̀yin ni ọba wa, ẹ̀yin ni ọba àwọn ọba, ẹ̀yin la máa kí, ẹ̀yin la máa yìn, ẹ̀yin la máa gbéga, torí pé ẹ̀yin ni Olúwa, ẹ̀yin ni lánàá, lénìí àti títí ayé, ẹ̀yin ló ń bẹ lẹ́yìn wa, ẹ̀yin ló ń ṣe tiwa, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni ohun gbogbo nínú ohun gbogbo fún wa. Ògo ni forúkọ yín. A ó máa júbà rẹ o bàbá, a ó máa júbà rẹ o bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, Ọlọ́run ayérayé. Ìwọ lọ́pẹ́ yẹ, Ọlọ́run gbogbo ayé. Orin ìyìn ló yẹ ọ́ o. A ó máa júbà rẹ o bàbá. Ògo ńlá ni fún Olúwa lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwa daddy àti mummy, arákùnrin àti arábìnrin níbi gbogbo tí a wà tí a ti lè gbọ́ ọ̀rọ̀ yìí. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run lórúkọ Jésù yóò jẹ́ ti yín o. Májẹ̀mú tọ́lọ́run ní fún ayé yín bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní láàárín nínú ìwé Àwọn Ọba Kìíní orí 6 ẹsẹ̀ 7, èyí tí ó kà báyìí wípé ilé náà nígbà tí à ń kọ́, òkúta tí a ti gbẹ́ sílẹ̀ kí a tó mú wá sí ibẹ̀ ni a fi kọ́. Bẹ́ẹ̀ ni a kò sì gbúròó màtákà tàbí àáké tàbí ohun èlò irin kan nígbà tí à ń kọ́ lọ́wọ́. Kókó ọ̀rọ̀ náà tí a mú wá, tí a rán sí wa lénìí, tí a mú tọ̀ wá wá ní ihò ìfọ́kúta ẹ̀mí àti pàtàkì rẹ̀. Ní ibi tí mo kà fún yín yìí, ibẹ̀ ni a ti rí àkọsílẹ̀ nípa ilé Olúwa tí Sólómọ́nì kọ́, bó ti ṣe kọ́, wípé wọ́n sọ fún wa ní ẹsẹ̀ ẹyọ kan yìí wípé àwọn òkúta tó lò tó fi kọ́ ilé yìí, ó jẹ́ òkúta tó ṣe wípé wọ́n ṣe láti inú ibi ihò ìfọ́kúta. Nípa bẹ́ẹ̀ bí wọ́n ti ń gbé lọ síbi ibi ilé Olúwa, kò sí wípé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fi àáké ké nǹkan, kò sáriwo kankan. Wọ́n ti ṣe ní sáìsì tó yẹ, ìwọ̀n tó yẹ ni wọ́n ti ṣe. Bí wọ́n ti ń gbé dé ni wọ́n ń kì í bọ̀bẹ̀, wọ́n ń kì í bọ̀bẹ̀, wọ́n ń kì í bọ̀bẹ̀ ni wọ́n sì fi kọ́ tó sì fi dára. Eléyìí ní í ṣe pẹ̀lú àwọn nǹkan nípa ti tẹ̀mí. Ó ní í ṣe ihò ìfọ́kúta yìí, ó ní í ṣe àti ẹsẹ̀ ẹyọ kan yìí. Ẹ gbọ́, wọ́n ní a kò gbúrò, bẹ́ẹ̀ ni a kò gbúrò màtákà, àyà ariwo, ariwo tàbí àáké, ariwo àáké tàbí ohun èlò irin kankan nígbà tá à ń kọ́ lọ́wọ́. Ó ti dára fún wa. Kí n tí mò ń sọ kó lè yé yín, ẹ jẹ́ ká fọ́ sí wẹ́wẹ́ lọ́nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìfiwéra ihò ìfọ́kúta tara àti tẹ̀mí. Abala ìkejì ni ìrírí níbi ihò ìfọ́kúta tẹ̀mí. Abala ìkẹta ó ní ìṣe pàtàkì ihò ìfọ́kúta tẹ̀mí fún Krìstẹ́nì. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìfiwéra ihò ìfọ́kúta tara àti tẹ̀mí. Gbogbo wa láti mọ ibi tí a ń pè ní kwari, bá a bá sì mọ̀, á mọ̀ gbọ́. Kwari jẹ́ nípa títara, ó jẹ́ ibi tí wọ́n ti máa ń fọ́ òkúta, wọ́n máa ń fọ́ wẹ́wẹ́, wọ́n á sì máa ń fọ́ sí sáìsì tí wọ́n fẹ́ níbẹ̀ nígbà náà níbẹ̀. Èyí tí a máa ń ṣe níbi iṣẹ́ ibi ihò ìfọ́kúta ni pé Láti fọ́ òkúta sí ohun tí wọ́n fẹ́, ohun tẹ́ni tó ní fẹ́. Bóyá wọ́n fẹ́ fi kọ́lé ni, bóyá wọ́n fẹ́ lò gẹ́gẹ́ bí búlọ́ọ̀kù ni, ńbẹ ni ibi ihò ìfọ́kúta yẹn ni wọ́n ó ti fọ́ gẹ́gẹ́ bí ní sáìsì tí wọ́n fẹ́ yẹn. Bóyá wọ́n fẹ́ lò gbọ́n fẹ́ fi mísì sìmẹ́ǹtì ni, ibi ihò ìfọ́kúta náà ni wọ́n ti máa ń ṣe wọ́n tí wọ́n pè ní granite tàbí stone dust. Ẹyọ ibi ihò ìfọ́kúta ni wọ́n ti ń ṣeré gbogbo àwọn nǹkan wọ̀nyí. N tá wa ń sọ fún wa ni wípé bó ti wà nípa tara yìí, bẹ́ẹ̀ náà ló wà nípa tẹ̀mí. Àwa ènìyàn tó ń gbàgbọ́, àwa láti dàbí block, àwa láti dàbí òkúta, òkúta iyebíye. Ìgbàgbọ́ tá a gbà nínú Jésù yẹn ló ń sọ wá dì. Ṣùgbọ́n a máa ń kó wa lọ sí ihò ìfọ́kúta. Ibi ihò ìfọ́kúta, ibẹ̀ ni lóòótọ́ la ti sọ wá di òkúta. Ṣùgbọ́n òkúta yẹn ó lè yọgun, ó lè ga, ó lè rí wọ̀gùn wọ̀gùn, ó lè tẹ̀. A wà kó wa lọ síbi ihò ìfọ́kúta. Ibi ihò ìfọ́kúta yìí tó jẹ́ ti tẹ̀mí yìí, ibẹ̀ ni Ọlọ́run ti máa ń fọ́yàn, tó ti máa ń séèyàn gẹ́gẹ́ bó ti fẹ́, tó fi máa ń séèyàn ní sáìsì tó fẹ́, yóò fi yàn sí ìwọ̀n tó fẹ́. Bọ́yọ̀ fi ọyọ̀gùn ni, bọ́yọ̀ fi ọyọ̀gùn ni, bọ́yọ̀ àgùn mẹ́rin ni, bọ́yọ̀ àròbótó ni, ibi tó fẹ́ kó dí níbi ilé rẹ̀ yóò, ibẹ̀ ni Ọlọ́run ti máa ń séèyàn bẹ́ẹ̀. Ẹ̀yọ́ ibẹ̀ lọ́lọ́run ti máa ń séèyàn bẹ́ẹ̀. Ó jẹ́ ihò ìfọ́kúta tẹ̀mí, ó jẹ́ ibi ìkọ́ni tẹ̀mí, ó jẹ́ ibi ìwópalẹ̀ tẹ̀mí. Ẹ̀yọ́ ibẹ̀ ni Ọlọ́run. Kì í ṣe wípé bóyá a rí nípa tara báyìí, ṣùgbọ́n ó máa ń mú kéèyàn là kọjá, ó máa ń mú kéèyàn là kọjá ni. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ìrírí ní bí ihò ìfọ́kúta tẹ̀mí. Níbi ihò ìfọ́kúta tẹ̀mí yìí tí mo sọ fún wa pé ó jẹ́ ibi ìlàkọjá, ìlàkọjá tó ga ni. Nígbà tí èèyàn bá ń la, tí èèyàn bá, táyé èèyàn bá wà níbi ihò ìfọ́kúta tẹ̀mí, ó jẹ́ àkókò tí kì í rọrùn. Ó jẹ́ àkókò tó ṣe pé èèyàn lè wí pé àbádùn ó gbà mọ́ ni. Èèyàn lè wò pé àbọ̀ Ọlọ́run ò gbọ́ tó ni, torí ó jẹ́ àkókò tí máa nira. Ṣùgbọ́n kan ni wípé èèyàn ó máa rí ìfarahàn Ọlọ́run. Ṣùgbọ́n nípa tara kò ní sí nǹkan tó dùn mọ́ ara tàbí tára ń fẹ́ èèyàn ní rí. Nípa bẹ́ẹ̀ ni ó máa gbàdúrà, nítorí pé àkókò yẹn Ọlọ́run fi ń mú nǹkan tí ò yẹ kúrò nínú ayé èèyàn ni. Ìrírí ihò ìfọ́kúta ni mo ń sọ fún wa. Nígbà tí èèyàn bá ń la ihò ìfọ́kúta, táyé èèyàn bá ń là kọjá, kì í rọrùn, kì í dùn mọ́ ara. Ó máa ń ní ara lára, ó máa ń dàbí ìgbà pé a lè pè ní àkókò òkùnkùn tàbí àkókò ìlàkọjá tàbí àkókò tó ṣe wípé èèyàn rìn nínú aginjù. Ní a pè ní ihò ìfọ́kúta tẹ̀mí. Ìrírí ibẹ̀, ìrírí ibẹ̀. Ògo ẹwà ara yóò parẹ́. Ó lè fẹ́ jẹ́ pé gbogbo ọjọ́, gbogbo àkókò yẹn èèyàn máa fi gbààwẹ̀, torí bí èèyàn sì fẹ́ jẹun lè má lóúnjẹ. Nígbà níbi ihò ìfọ́kúta yẹn, níbi ihò ìfọ́kúta yẹn, èèyàn bí wọn ò fẹ́, bí èèyàn fẹ́, ibẹ̀ lọ́lọ́run tí máa fi ṣe gbogbo ẹ̀. Bí èèyàn fẹ́ gbàdúrà yóò gbà, torí wípé yóò rí tí ó fi gbàdúrà, yóò rí tí ó fi gbààwẹ̀, yóò rí tí ó fi ka Bíbélì. Bẹ́ẹ̀ ni, torí pé ó wà níbi ihò ìfọ́kúta, ìrírí ibẹ̀ nìyẹn. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìṣe pàtàkì ihò ìfọ́kúta tẹ̀mí fún Kristẹni. Ó ṣe pàtàkì. Ẹ gbọ́ nǹkan kan, wọ́n ní a kò gbúròó mátákà tàbí àáké tàbí ohun èlò irin kan nígbà tí à ń kọ́ lọ́wọ́. Daddy àti mọ́mì, ó ṣe pàtàkì láti la ihò ìfọ́kúta kọjá. Àìlá ihò ìfọ́kúta kọjá ló fa ìjà ní ṣọ́ọ̀ṣì lónìí, ló fa gbọ́nmi sí omi ò tó. Tó bá ṣe pé gbogbo wa la la ihò ìfọ́kúta kọjá ni, gbogbo ohun tó lè fàjà láti mú kúrò. Ohun tó ń fariwo àáké, ariwo ayùn, ariwo ohun èlò irin ni wípé à ń gbò ṣe wípé gbogbo òkúta tó ń gbàgbọ́ bí a ti ń sọ wá di òkúta ààyè, bẹ́ẹ̀ náà là ń wọ ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ náà là wá mọ wá, à ń kì wá bọ̀ bí ibi ara Kristi, àwa ń yọgun. Àwọn mọlémọlé sì fẹ́ láti fi àáké gébi tó yọgun, láriwo bá ń ta. Báriwo ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n bí omi wọn fẹ́ fi kébé sí. Bẹ́ẹ̀ sì ni ibi tí a ti máa yọ̀rọ̀ ẹ̀ wá. Ìyẹn ní ibi ihò ìfọ́kúta tẹ̀mí. Ó ṣe pàtàkì ó, n tó fa ìjà, n tó fa agbọn, n tó ń fariwo, n tó ṣe ọ̀pákùtẹ̀lẹ̀ rẹ̀ tó bí gangan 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 ni àìlá ihò ìfọ́kúta kọjá. Àwọn mìíràn wọ́n débẹ̀ wọ́n sá. Àwọn mìíràn wọ́n yọ kúrò, àwọn mìíràn ò sì ẹ̀ débẹ̀ rárá. Àwọn tó bá la ihò ìfọ́kúta kọjá, òye máa yé wọn. Àwọn tó bá la ihò ìfọ́kúta kọjá, gbogbo nǹkan ni ó rọrùn fún wọn. Wọn ó ti ní ìrírí, wọn ó ti gbọ́n, wọn ó ti lóye, gbogbo nǹkan ni wọ́n á sì ní agbára. Daddy àti mọ́mì, Ó ṣe pàtàkì. Bóyá ẹ̀yin ti ní ìrírí rẹ̀ tẹ́ ẹ ti là kọjá, bóyá ẹ̀yin sì ti là kọjá, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, Ọlọ́run yóò mú yín la ihò ìfọ́kúta yìí kọjá láti sọ yín di ntọ́fẹ́ tẹ́ fi lè wúlò fún Ọlọ́run. Lórúkọ Bàbá, tọmọ àti tẹ̀mọ́, bẹ́ẹ̀ tí ń gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, ìpinnu àti èròǹgbà Ọlọ́run lórí ayé yín yóò wá sí ìmúṣẹ. Ẹ rí àánú Ọlọ́run gbà lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ńlá ni fún Ọlọ́run. Mo tún fi yín lé Olúwa lọ́wọ́ lónìí. Olúwa, gbogbo àdáwọ́lé àwọn èèyàn yìí lórúkọ Jésù, ẹ jẹ́ kó yọrí sí rere. Gbogbo àdáwọ́lé yín lórúkọ Jésù yóò yọrí sí rere. Àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ sí, ẹ ra àánú gbà ń bẹ̀. Bẹ́ẹ̀ tí ń jáde lénìí, ẹ rí àánú Ọlọ́run. Àánú ó tì yín lẹ́yìn, ire ó máa tẹ̀lé yín lórúkọ Jésù. Ẹ máa rí ojú rere ọkùnrin, obìnrin, ẹ máa rí ojú rere gbogbo ènìyàn. Ẹ rí àánú gbà ó, ẹ wọlé pẹ̀lú ayọ̀. Bẹ́ẹ̀ lórí o. Ààbò Ọlọ́run yóò sì dájú lórí yín àti ohun gbogbo tó jẹ́ ti yín ní orúkọ Jésù Olúwa wa.